Ẹ̀sùn gba èyìn òwà mímọ́ o, ẹ̀sùn gbá lẹ́yìn rẹ. Ọfà ọ̀tá yóò yí ọ lélẹ́bẹ̀. Mo gbà á ládùúrà pé ọ èṣù ẹ̀ àbá ọ, ọfà àtẹ̀yìn ẹ̀ à ọ̀nà ayé rẹ lórúkọ Jésù Kristi. Kété kété òhámọ́ra gbàgbọ́ pé kété òhámọ́ra kan Ọlọ́run wà mú borí lórúkọ Jésù Kristi. Kété rẹ̀ pátápátá lè yà ṣiṣẹ́ nínú ayé rẹ. Òjó ọmọ àbálábí tán ni mo ti jẹ́ hàn yí orúkọ mi padà àmọ́ ní múrì ṣe mí ire o ọdì sí.